Tayọ̀tayọ̀, tọ̀yàyà tọ̀yàyà la fi ń kí gbogbo wa kú ọdún 2025. Happy New Year.
Ọ̀dọ́.
Àwa ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ dúró tì wá lọ́dún tó kọjá lọ lórí ètò yín, ètò wa. Wọ́n ní wọ́n pé, wọ́n ní wọ́n pé lẹ́tọ̀ ètò ni wọ́n pé wọ́n ní.
Ọlọ́run.
Àwa náà ni àwa tọ́lọ́run lò fún yín, Tèmítọ́pẹ́ Ọláníyàn aka SOT, atọ́kùn ètò Wọ́n ní wọ́n pé tí mò ń gbélé agodo yìí káàkiri wọ́n ẹ rú ara ní kò mọ bus stop.
Ìmọ̀ bá mi.
Adésíyín lọ́rùn náà nù lọ́tẹ̀ yìí lọ́dún tuntun yìí, wọ́n ti sáré wí nǹkan, wọ́n ti sáré pé nǹkan kan, ẹ jẹ́ a sáré yẹ̀ wò.
Síbẹ̀ kò yáyé bomi ṣe wọnú àgbọ̀n.
Orin tẹ́ ń gbọ́ yìí láti ẹnu bá mi wòlíì àgbà, the prophet with the oil of gladness.
Ó ní síbẹ̀ kò yáyé bomi ṣe wọnú àgbọ̀n.
Gratitude ni wọ́n pe léyìí. Àwa náà ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fẹ́mi fáǹfààní tó tún jẹ́ ká rọ́dún tuntun.
Ó ṣayé lọ́wọ́ ènìyàn.
Ó dà ní kíákíá, kí ni àwọn nǹkan tí wọ́n pé tán wí lọ́tẹ̀ yìí? Ibi a ti ń rìn káàkiri, ta ti ń gbá geography ẹsẹ̀ wa káàkiri, ibẹ̀ láti ṣe kòǹgẹ́ eléyìí o. Àwọn kan wọ́n ti to àwọn ìlépa wọn fọ́dún 2025 o.
Ìmọ̀ bá mi kí Jésù kó kú iṣẹ́ lórí.
Ó dàbí 8 sí 9 bẹ́ẹ̀. Ìmọ̀ kà sí létí ìtẹ́ bá fẹ́ràn bẹ́ẹ̀, ìtẹ́ bá tó bá ṣe yín ní àárín.
Ìmọ̀ bá mi kí Jésù kó kú iṣẹ́ lórí ayé.
Ẹ dákun, yìí ní fojú lásán kà á. Tèmi tìgò lójú ní kà á.
Síbẹ̀ kò yáyé bomi ṣe wọnú àgbọ̀n.
Àkọ́kọ́ ń bẹ̀, wọ́n ní ohun tó jẹ́ ti Késárì báyìí làwọn ò mọ̀ náwó mú.
Síbẹ̀ kò yáyé bomi ṣe wọnú àgbọ̀n.
Wọ́n pé ibi táwọn òfurufú sí làwọn ti mọ̀ kórè. Wọ́n náà ṣe jura àwọn lọ, ń tẹ́nu òkà làwọn mọ̀ dé yín mọ́. Wọ́n pé méjì báyìí làwọn mọ̀ jẹ lábá àlàdé.
Ilẹ̀ wí o.
Ọlá kò pọ̀ àti tí ń dán àti tí ò dán báyìí, gbogbo wọn ni ó kó pọ̀. Ìyẹn ni pé ọ̀dà glitter sí báyìí àti tí ò glitter, pack everything.
Jésù olóore.
Jésù olóore.
Jésù olóore. Jésù olómi o. Ọba tó ṣe mí lóore.
Wọ́n náà wọ́n mọ̀ fi òkò kan pẹ ẹyẹ 10.
Ìgbà táyé rò tó parí. Ọlọ́run ló kù.
Wọ́n pé ọdún tó lọ ní ṣe bó ti mọ ẹlẹ́wà ṣàpọ́n.
Bá ìdán àpọ̀n.
Àbí kóun gáṣe òun kó ju size òun lọ, òun kó ti òun more than his size.
Ayọ̀mídé bá mi.
Wọ́n pé òun ó lọ sí end of the tunnel, iná tí ń bẹ́ ń bẹ̀ òun ò gbé wá sí entrance.
Ayọ̀ bá mi.
Wọ́n pé ṣèbí gbà ara làwọn mọ̀ tán búra, àtìgbà ó rẹra gan àwọn ò búra. Ṣáà má lọ kú dànù.
Ọlọ́run.
Àwa aṣolúgbòdo rẹ̀. Ọlọ́run mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwa parí rẹ̀ pé so help me God.
Ó yé mi.
Ohun tí wọ́n wí tí wọ́n pé náà nù. Ẹ jẹ́ ń bọ́gò ojú mi báyìí.
Jésù olóore.
Ó lẹ ti rí sí gbogbo àwọn ìlépa àwọn kan yìí.
Jésù olóore.
Bí mo ti ń rìn káàkiri tí mo ti ń gbá geography ẹsẹ̀ mi káàkiri. Mo ti ṣe kòǹgẹ́ eléyìí lórí status ọ̀rẹ́ mi kan.
Ẹni tó bá mọ
Ṣayọ̀ Confectionery.
Ẹni tó bá mọ.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ṣíṣe ṣe, tẹ́ ẹ ní ìnáwó kan, tẹ́ ẹ ní gbọ̀ngàn kankan tẹ́ ẹ bá fẹ́ ṣe. Àwọn eléyìí gba degree náà ká mọ̀ ṣe kéèkì.
Jésù.
Ọjà ọ̀gẹ́ra rẹ jẹ.
Àkàkà kan lórí bá mi.
Wàláì ń parọ́ fún ọ. Ẹ patronize wọn.
Olómi.
At Shayo Confectionaries on Instagram ni wọ́n. Kò jù báwọn lọ tí wọ́n wí tí wọ́n pé náà nù.
Ó máa dúpẹ́ oore. Oore.
Ojú bá ń lọ, New Year goals làkórí eléyìí.
Oore ìjáde àti wọlé.
A dúpẹ́ lọ́wọ́ Jésù olóore tó jẹ́ ká tún ṣe lé láyọ̀ àtàláfíà.
Jésù, mo dúpẹ́ o.
Ẹ wọ ẹ mọ́ tẹ́tí lẹ́kọ̀ọ́ tẹ́ mọ̀ pàdé wa fún àkọ́tún ètò wọn ni wọ́n pé. We come your way very shortly. Bye for now.